Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala asrafil mursalin. Níbi tí gẹ́gẹ́ bí ibi tá a parí ọ̀rọ̀ sí ní ọ̀sẹ̀ tó kọjá, ọbẹ̀ náà la tó fi fẹ́ gbé lónìí nípa pé irun ó kọjá ẹni tí àwa ń rò, nǹkan tó fẹ́ ṣe nínú ilé ayé wa. Tá a bá ní ká gbájúmọ́, ká tẹ̀lé, àwùjọ wo ní fọkànbalẹ̀ o, a sì bọ́ kù nínú hílàhílò lọ́wọ́ ọ̀run lásán tọ́lọ́run lọ́lọ́run fi kàn nípa pé gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí láì kírun kìí ṣe mùsùlùmí gidi. Náà láfi wá ń sọ wípé irun nínú àdìsí ta kóòtù lọ lẹ́yìn pé Ànábì ní man kana yu'minu billahi wal yawmil akhir falyukrim jarahu, wípé ẹni tó bá gbẹ lọ́n gbọ́ tó sì mọ̀ pé ìjọ ìgbèlè kíámà ìjọ kan ń bọ̀ tóun ó sì ṣírò kó pọ́n aládùúgbò rẹ̀ lé. Náà láfi wá mọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run ọba, ó sọ nínú àyè kan wípé ẹ rí irun ta ni ẹ máa kí, lára àwọn dáadáa tí ó fẹ́ ṣe fún wa, ó náà ni qad aflahal mu'minin. Ọlọ́run ní pàápàá àwọn mùmìnì wọ́n ti mọ̀ jẹ́ kí ni wọ́n ti jèrè. Àwọn wo ni mùmìnì? Àwọn tó gbọ́ Ọlọ́run ọba gbọ́, tọ́mọ̀ yìí pọ́lọ́run ọba ní í ṣe gbogbo nǹkan. Yìí pé allazina hum fi salati khashi'un, àwọn tó jẹ́ pé tí wọ́n bá ń kírun wọn, wọ́n á máa bẹ̀rù Ọlọ́run ọba, ìbẹ̀rù Ọlọ́run wọn mú wọn nákàn jíjíjí látara ìbẹ̀rù Ọlọ́run ọba tó mú wọn yìí. Allazina hum an lagwi muridin, kí ni tó fẹ́ nígbà tí wọ́n bá rántí Ọlọ́run lórí irun, wọn á gúnrí kúrò níbi àwọn ọ̀rọ̀kọ̀rọ̀ tí wọ́n fi lè bọ́ ọmọnìkejì wọn nínú jẹ́. Látara ìwúlò tí irun fẹ́ sọ fún wa ní ìwúlò pàtàkì irun kíkí ní àwùjọ wa, ó fẹ́ sọ wá dọmọ ìyá alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, ó fẹ́ jẹ́ ká fẹ́ràn ara wa yí pé wẹ́dà yíbò ló jẹ́ ni, Haúsá ló jẹ́ ni, Ìgbìrà ló jẹ́ ni, ọmọ ìyá kìíní lànà bí wọ́n ní pé alimuslim hakhul Muslim, mùsùlùmí àti mùsùlùmí ọmọ ìyá ni gbogbo wọn, gbogbo bí wulẹ̀ kó jẹ́ ìran tó wulẹ̀ kó jẹ́. Tẹ́ bá sì wo Suratul nínú Quran 2, nígbà tí Ọlọ́run ọba àlekèọlá ti ń sọ níbẹ̀ yí pé ẹ rí ẹ̀yin mùsùlùmí o, ẹ̀yin gbogbo olùgbàgbọ́, gbogbo èèyàn lágbẹ̀ẹ́, a mú yín jáde látara bàbá kan náà àti ìyá kan náà, ibẹ̀ láti mú láti ṣẹ̀dó ń kálukú yín. Nítorí pé àti ìgbìrà ní àti bó lọ́jẹ́ ní àti kíní ibi kankan náà ló ń kálukú wa ti pilẹ̀, a sì gbọ́dọ̀ dára wa padà síbẹ̀. Kíni tó wá lè sọ wá di nǹkan náà? Òun náà ní irun kíkí. Irun kíkí ló lè fà wá pọ̀. Ẹ̀rí Saudi Arabia bá àti máa kójọ, àìronú wípé dúdú ni ọ́, pupa ni ọ́, àjọmọ́ ọ̀rọ̀ lura wa ni, nítorí pé ìgbà náà padà sípìlẹ̀. Important irun ara tó jẹ́ fẹ́ jọ ṣe kìí ṣe ìbádà nìkan, káríra wa yí pé nǹkan kan náà ni wọ́n. Ìyọ̀gbọ́lọ́jọ́ mọ ìyá mi o, ìyọ̀gbọ́lọ́jọ́ mi, torí ìyà tó bá ti tabá mùsùlùmí ó ti tabá mi ni. Látara bẹ́ẹ̀ ìwúlò òun ó kọjá gbogbo eléyìí, ṣùgbọ́n àkókò nígbà wá púpọ̀ láti ṣe. Tá a bá súnmọ́ àwọn àfa skọ́là ládùúgbò, a máa gbọ́ oríṣiríṣi ń tán pè ní ìwúlò òun sí ẹbí wa, ìwúlò òun sí ara wa, ìwúlò òun sálábàgbé wa. Látara bẹ́ẹ̀ gbogbo àwọn nǹkan yìí ló yẹ ká mú nílò ká sì máa lò gẹ́gẹ́ bá àná Muhammad bó ti ṣe. Táàfin máa mọ̀ yí pé irun nǹkan tó wúlò tí important rẹ̀ sábẹ́ kan bẹ láyé àná Muhammad tí ò ráyè láti wá mọ́sálásí. Ìgbà tá nẹ́bí orí ńjọ́ kìíní rí ńjọ́ kejì, ó di yípa nẹ́bí ní akí ló ṣẹlẹ̀ lọ́sí lágbájá ẹja lọ yẹ̀ wò. Wọ́n gbéra wọn lọ sí sihar tá à ń pè ní behaviorism, látara mọ kí ni tí ń ṣẹlẹ̀ sáwọn àwùjọ mi, kí ni ń ṣe sí wọn. Anábì gbégbégbèsè rẹ̀, ó sì lọ wò ó, ó jọ́ mọ̀ pé àhán, àṣé ìmọ̀ participate, àṣé ìmọ̀ lọ kírun, àṣé ní ojúṣe ṣe. Torí pé kò sí ẹni tó lòun bá dálé ayé tó dá fún ní isolative life nípa pé kọ́ mọ dágbé, kọ́ mọ dá wà láṣo, because a máa ní ìdí ẹ̀pọ̀ ara wa ni, a máa manage ara wa ni láti yé pé yes, ìwọ ibi tó kù sí èmi máa dá ń bẹ̀, ibi tẹ́mi dá sí lágbájá máa kù síbẹ̀. Ní tí wọ́n ń pè ní àwùjọ nu, ní tí wọ́n sì ń pè ní society nìyẹn. Látara pé kọ́lọ́hún ọba kó wọlé àná Mahama kí ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kó má padà lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tí a gbọ́ yìí, Ọlọ́run má jẹ́ ó jágbọ́mọ fún wa o, torí n tá a fẹ́ sọ lórí ìwúlò oorun yìí ó púpọ̀. Lẹ́yìn eléyìí la fẹ́ treat nǹkan tá à ń pè ní advantage of solar. Kí la advantage is beyond the level of what you are thinking at what I'm thinking. Inshallah, a máa pàdé lọ́sẹ̀ tí ń bọ̀. Ọlọ́run ṣàánú. Assalamu alaikum warahmatullahi.
Personally, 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 Personally,
Allah Allah Allah. Allah Allah Allah. Wá ràn mí lọ́wọ́. Wá dúró tì mí. Wá tì mí lẹ́yìn. Bọ́lá Muhammadu. Bọ́lá Muhammadu.